Ìjọba sí àwọn ilé-ẹjọ́ tuntun lókè-èhò àti ìlérò. Adájọ́ àgbà nípìnlẹ̀ Ọ̀yọ́, Onídàájọ́ Ìyábọ̀ Yerima, ti ṣí àwọn ilé-ẹjọ́ májísíréètì tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ parí àti èyí tí wọ́n ṣàtúnṣe sí ní Òkè Àlùbọ́ nílùú Òkè-Ihò àti ní Ìlérò níjọba ìbílẹ̀ Kájọlà. Ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ kìn-ín oṣù kẹjọ ló ṣí àwọn iṣẹ́ àkànṣe yìí. Pẹ̀lú ìgbésẹ̀ yìí, ó ti di ilé-ẹjọ́ tuntun mẹ́ta tí adájọ́ àgbà náà yóò ṣí látìgbà tó ti dépò ọ̀hún. Tẹ́ ò bá gbàgbé, nínú oṣù kínní ọdún 2023 yìí ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjiníà Ṣèyí Mákindè búra fún Yerima gẹ́gẹ́ bíi olórí àwọn adájọ́ ní ìpínlẹ̀ náà. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ayẹyẹ náà, adájọ́ àgbà ìpínlẹ̀ yìí sọ pé àfojúsùn òun ni láti rí i pé ògo ẹ̀ka ètò ìdájọ́ padà nípìnlẹ̀ Ọ̀yọ́ àti pé ìdájọ́ òdodo wà lárọ̀ọ́wọ́tó tolórí tẹlẹ̀mú ìpínlẹ̀ náà. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.